Bó bá ṣe jẹ́.
Jollof rice, ẹran adìyẹ àti ọtí làwọn Fúlàní ajínigbé kan tún ń béèrè fún. Harrison Gwamnishu tí í ṣe ọ̀kan nínú àwọn abẹ́ṣinkáwọ́ gómìnà ìpínlẹ̀ Delta, ìyẹn Gómìnà Sheriff Oborevwori, ti sọ pé nǹkan táwọn ajínigbé tí wọ́n gbé àwọn èèyàn kan lójú ọ̀nà márosẹ̀ Ìsẹ́lẹ̀ sí Ukwu láìpẹ́ yìí ń béèrè fún kí wọ́n tóó fáwọn èèyàn náà sílẹ̀ ní àwọn oúnjẹ bíi ìrẹsì alásèpọ̀ tí wọ́n ń pè ní jọ̀lọ́ọ̀fù, ẹran adìyẹ tí wọ́n ti yí láta, ohun mímu tó máa ń fúnni lágbára àti mílíọ̀nù 15 náírà. Olùdámọ̀ràn sí gómìnà yìí ní ohun tí àwọn èèyàn yìí ní àwọn fẹ́ gbà kí wọ́n tóó lè tú dẹ́rẹ́bà àti dókítà alábẹ́rẹ́ tí wọ́n gbé sílẹ̀ nìyí. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 6:30 ìrọ̀lẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 7 oṣù kẹrin yìí ní àwọn olubi ẹ̀dá náà pẹ̀tù ọwọ́ wọn. Gwamnishu ní lára àwọn tí wọ́n jí gbé ní ọkùnrin awakọ̀ kan tó ń fi mọ́tò rẹ̀ ná pápákọ̀ òfurufú tó ń jẹ́ Chibueze àti èèyàn kan tó ń gbé lọ sí Asaba láti Ìsẹ̀lẹ̀ Ukwu. Àwọn ajínigbé tí wọ́n fura sí pé wọ́n jẹ́ Fúlàní yìí ni wọ́n rẹ̀bùrú ọkọ̀ àwọn èèyàn ọ̀hún tí wọ́n sì gbé wọn wọgbó lọ. Ó ní láàrin aago 6 ìrọ̀lẹ́ sí aago 7 alẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 7 oṣù yìí ni wọ́n ṣiṣẹ́ náà. Ọkùnrin kan tó rí orí mú bọ́ ṣàlàyé pé àwọn Fúlàní ajínigbé làwọn tó jí àwọn èèyàn náà gbé lọ, ṣùgbọ́n sí ìyàlẹ́nu wa, oúnjẹ sísè wà lára ohun tí wọ́n sọ pé kí wọ́n lọ́ọ́ kó wá kí àwọn èèyàn náà tó lè gbàtúsílẹ̀. Àrà mẹ́rìírí ohun tí a tún rí báyìí ni pé mílíọ̀nù 15 náírà, ráìsì jọ̀lọ́ọ̀fù, ṣíkìn, ohun mímu afúnilágbára àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ ni wọ́n lọ́ọ́ kó fáwọn Fúlàní ajínigbé lágbègbè Ubulu Òkìtì nípínlẹ̀ Delta gẹ́gẹ́ bí nǹkan ìtúsílẹ̀. Ó ní àwọn ajínigbé náà kò rìn jìnnà púpọ̀ síbi tí wọ́n ti jí àwọn èèyàn ọ̀hún gbé nítorí Ubulu Òkìtì kò jìnnà púpọ̀ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Gwamnishu tó bànújẹ́ lórí báwọn ẹ̀ṣọ́ aláàbò àgbègbè náà kò ṣe rí kóríyá àti ìrànlọ́wọ́ láti lè ṣiṣẹ́ wọn bí iṣẹ́, ké sáwọn ìlú tó wà lágbègbè náà láti máa kíyèsára nígbà gbogbo. Tolúwalékè Àlí ló kàròyìn náà sétí ìgbọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí màmá bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màmá bó bá ṣe jẹ́.